Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ní àwọn ti gba àwọn ọmọdé 23 kalẹ̀ kúrò ní ilé ọmọ aláìníyàá kan tó wà ní agbègbè Kubwa ní ìlú Àbújá o, olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ilé ọmọ aláìníyàá ni àwọn gbọ́ pé wọ́n ń kó àwọn ọmọdé náà lọ sí ilẹ̀ òkèèrè o láti lọ́ọ́ fi wọ́n sìngbà. Lára àwọn ọmọdé náà ní ìgbàgbọ́ wa wà pé wọ́n ti ń lò tó ọdún 3 ní ilẹ̀ náà o. Agbẹnusọ ọlọ́pàá Kaduna, Mansir Hassan, sọ pé ìpínlẹ̀ méjì ni àwọn ti gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí o lójúnà àti tú àṣírí àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí àti láti náwó gan àwọn tó lọ́wọ́ nínú jíjí àwọn ọmọdé gbé tí wọ́n sì ń fi wọ́n ṣọ́fà o. Lára àwọn tí orí tún kó yọ yàtọ̀ sí àwọn ọmọdé náà ní àgbàlagbà ọkùnrin méjì àti obìnrin márùn-ún o. Marshal ní lára àwọn ọmọdé náà jí gbé o lábẹ́ àwọn òbí wọn tí wọ́n sì jí àwọn mẹ́rin gbé ní ibòmíràn. Ó ní èèyàn mẹ́jọ ni àwọn ti náwó gan o lára àwọn tó ń ṣiṣẹ́ ibi náà. Ó ní èèyàn méjì ni àwọn ti náwó gan o lára àwọn tó ń ṣiṣẹ́ ibi náà, táwọn sì gba àwọn ọmọ méjì tí ọjọ́ orí wọn kò ju ọdún 2 sílẹ̀ àtàwọn mẹ́rin mìíràn. Ó fi kún pé àwọn òbí àwọn ọmọ ọ̀hún ni wọ́n ti yọjú o láti gba ọmọ wọn tó fi mọ́ Deborah tí wọ́n ti ń wá láti ọdún 3 sẹ́yìn. Agbẹnusọ ọlọ́pàá náà sọ pé ilé ọmọ aláìníyàá kan tó wà ní agbègbè. Ó ṣàlàyé pé ọ̀pọ̀ àwọn ọmọ yìí ni wọ́n máa ń kó láti ẹkùn gúúsù Nàìjíríà, bẹ́ẹ̀ tí wọ́n sì máa ń tà wọ́n lọ́pọ̀ ìgbà fún àwọn tó máa ń fi wọ́n ṣe ẹrú. Wọ́n ta ọmọ kan ní mílíọ̀nù náírà o, tí wọ́n sì ta òmíràn ní ẹgbẹ̀rún lọ́nà 700 náírà. Hasan ní àwọn ti gbé lára àwọn afurasí náà lọ sí ilé-ẹjọ́ o, tí ìwádìí sì ń tẹ̀síwájú pé àwọn mìíràn tí wọ́n sì wà ní àgọ́ ọlọ́pàá. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abbas Afọláṣadé ni oníròyìn yín. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.